Là lórúkọ mi, Tẹ́sán Máa Magic Finger. 328 is the code o. Bàbá pẹ̀lọ́mọ, happy birthday to you. Oya. Happy birthday to you, Káyọ̀dé Tókunbọ̀. Adémọ́lá Aṣíwájú, many happy returns. Happy birthday to you, Káyọ̀dé Tókunbọ̀. Adémọ́lá Aṣíwájú, many happy returns. Gbéra ìbùkún bẹ́ẹ̀ nílé Aṣíwájú Àyìndé Adé. Bàbá dára, bàbá ṣeun, bàbá ọba màní. Ọkọ tèmi tọ́pẹ́ Àdùnní Adé. Ìkòròdú ọ̀gá ọmọ oríwùrẹ́ ooo. Ọmọ àṣàlẹ̀ jẹjẹ bẹ́ẹ̀ ni orobìnrin rí. Bí ogún bí ogójì ń bẹ lágbàlá bàbá wọn. Ìkòròdú ọ̀gá ọmọ ajílẹ̀ ẹ̀ẹ́dógún kókó ó tó dé. Màmá King Samuel Olúwagbóhùn mi aṣíwájú. Ọmọ Káyọ̀dé Tókunbọ̀ mi Adémọ́lá Àyìndé Adé, ìgbọ́dún ọdún kan mà ní. Ìṣàgẹ́ Olómù, happy birthday to you. Eh, eh. Happy birthday to you, Káyọ̀dé Tókunbọ̀. Adémọ́lá Aṣíwájú, many happy returns. Happy birthday to you, Káyọ̀dé Tókunbọ̀. Adémọ́lá Aṣíwájú, many happy returns. Gbéra, thank you, mama, Honourable Mojísọ́lá, ìyá onípákó, ọmọ Olúgbénga Adémọ́lá tórelé ogbó lọ́jọ́sí, kọ́lá ń fọrún kẹ́ bàbá àmì. Ọmọdé ọjọ́ òun òun dàgbàre o, ọmọdé ọjọ́ òun òun dàgbàre. Orí jẹ́ òpẹ́ láyé, kò sì bá wọn tálàgbà, kò sì ní òun tálàgbà ń ní. Adémọ́lá kò sì ní òun tálàgbà ń ní. Nínú ọlá pẹ̀lú ìdẹ̀ra pẹ̀lú àlàáfíà pẹ̀lẹ́mì gúngùn, ṣùkúrà líláì ẹ̀rú dúpẹ́ ọba rẹ̀. Ọmọ Adémọ́lá, ìyá gbó lóní ògbó, ìyá tọ́ lóní òtọ́. Àyọ̀ gbóǹtọ̀rẹ́ àdàgbà gbóǹtòsè. Àtàrí àgàrà sànkàrà mẹ́ta nítọ̀pẹ́ aṣíwájú mi dáadáa. Balẹ̀ ní tó ní òkú aṣíwájú ẹ̀kú ọ̀rọ̀ bí ẹkún bí ẹkún ìtàn nílé gbére. Castle Club of UK President Alhaji Adumọ, my secretary Adé Alága ọ̀gá mi, King Samuel Olúwagbóhùn mi. Wá dàgbà, wá níláárí láyé, wá tẹ́gbẹ́, wá dẹ̀ tún tọ́gbà àmì. Ìyá tí bàbá ẹ wọ́n ti bí ẹ sílé ayé, ìwọ náà wá dàgbà wá bímọ àmì. Àkèlà lórúkọ tèmi jẹ́ tẹ́sánmọ́ Magic Finger jọ̀gbọ́n. Àwọn olóko àwọn olódò orin níṣẹ́ wa, ẹ ṣá máa pè wá lóde kẹ̀jẹ̀